Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹjọ́ tún kì í rí pé a kú ojúmọ́ òní, ojúmọ́ rí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga aláṣẹ Elédùmarè. Ǹdẹ́ta adé lónìí, adé tọ́látọ́lá, adé tìyìtìyì, adé tà àpọ́nlé, nítorí aṣọ àpọ́nlé òun náà ni àwa ṣe aṣọ yìí. Òun náà la wà ní báwọn wá aṣọ ẹ̀tẹ́ ànítẹ́ lọ́wọ́ ẹni tí ń fẹ́ràn wa, kódà lọ́wọ́ ẹni tí ò fẹ́ràn wa náà ànítẹ́ lójú wọn, ànítẹ́ lẹ́yìn wọn. Ẹlẹ́dùmarè ò ní jẹ́ ká fàtẹ́ tẹ́ẹ̀dì, kódà bá a bá nífẹ̀ẹ́ àti máa jẹ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ yín ò ní pé ká tẹ́ ó sì jẹ́ pé ẹ́tẹ́lì náà la sì bẹ̀rẹ̀ sí ní mọ́ lọ ànítẹ́ òun náà ni. Mo ń kí yín rí pé a kú ojúmọ́ ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìgbéga lórí ìkànnì BGI TV, lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, ibi tí a ti gbé máa ń fún yín níbi gbogbo báwọn kan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìròyìn tí a bẹ̀rẹ̀ sí ní máa gbé yẹ̀wò láwọn kókó inú ìròyìn tó jẹ́ gbòógì tó jáde nínú ìròyìn láàárọ̀ òní yìí, a tún ti kó wọn dé lóní ràbájì gan gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa pé bàbá ti sọ ròyìn tàná, a tún mú ròyìn tòní. Òun náà ní oríṣiríṣi ìwé ìròyìn lójoojúmọ́ lẹ́wà ló bá mi dòde láàárọ̀ òní yìí. Ìwé ìròyìn Punch, Vanguard, The Nation, Media Links Africa, àwọn ìròyìn pọ̀ níwèé ìròyìn tó tẹ̀lé mi wá sójúde láàárọ̀ òní yìí, nítorí pé bàbá ti rí eégún, ó di dandan kára tó kù, ó di dandan kára wọn onílù, ká sì rí àwọn ọmọlẹ́yìn eégún, oríṣiríṣi àwọn ọmọlẹ́yìn bá àròyìn olómi ọgbọ́n lónìí. Òun náà ní àwọn ìwé ìròyìn lóríṣiríṣi tí mo ti kó wá, tí wọ́n ti ní mọ́ ọ lọ, mọ́ ọ lọ, olómi ọgbọ́n máa kà mí, máa kà mí. Wọn náà ní kọrin lẹ́yìn mi tó sì ń ṣe mí náà ní gìjàgìjà kí n máa ka ìròyìn fún ìgbádùn ẹ̀yin aráalé lówùúrọ̀ níyìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, ọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ sọ láàárọ̀ níyìí, òun náà ni wípé bàbá ń jẹ ẹ̀ kí ló ń pe igi yìí? Ẹ mọ̀ pé àwọn igi kan wà tá a máa ń jẹ. Yorùbá tó máa ń sọ pé bugijẹ bugijẹ kọ́ ló máa ń yà wá ń wèrè o. Igi ìrèké, ẹ mọ̀ pé bàbá ń jẹ débì kan, ibì kan máa wà nínú igi ìrèké tó máa ní kókó. Inú kókó yẹn, béèyàn bá farabalẹ̀ fọ́ kókó yẹn, èèyàn ó jádùn tó wà níbẹ̀. Ṣùgbọ́n téèyàn ò bá farabalẹ̀ fọ́ kókó yẹn, kókó yẹn ṣeé ṣe kó fọ́ni lẹ́nu, kó ẹnu sì máa ṣẹ̀jẹ̀, ká sọ́gi ìrèké nù. Kí ni ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀? Ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé ó ti lè máa dùn bọ̀, kó wá débì kan kó ṣe bẹ́ẹ̀ ni pé kò dùn. Òun náà ní kókó. Kókó tó lérò yìí pé kò dùn yẹn, inú adùn náà ló sì wà níbẹ̀. Tó o bá farabalẹ̀ fún kókó tó wà níbẹ̀ yẹn, tó o gbà á láyè láti fọ́ ẹ lẹ́nu, ó di dandan kó o jádùn tí ń bẹ nínú kókó yẹn. Fígì ìrèké kó o fi ṣàpèjúwe ilé ayé. Béèyàn bá ń jẹ ìrèké bọ̀ látòkè wá, á máa dùn, á sì máa rọrùn wípé èèyàn ń ya sẹ́nu, èèyàn ń ya sẹ́nu. Bó bá débì kan, kókó náà ni á lè kókó. Béèyàn ò bá farabalẹ̀ pẹ́rẹ́, kókó yẹn á bani lẹ́nu jẹ́, á sì fọ́ni lẹ́nu pẹ̀lú. Bó bá fọ́ni lẹ́nu, ẹnu abẹ́jẹ̀ olúwa rẹ̀ á ju ìrèké dànù. Kábàá máa sọ adùn tí ń bẹ lọ́wọ́ wa nù lọ́wọ́lọ́wọ́ yìí. Ìpèníjà tó o ní lọ́wọ́ yìí, ṣó o mọ̀ wípé kó bá lè dùn, kó bá lè nárinrin náà ni? Bó bá farabalẹ̀ tó o dojúkọ ìpèníjà yìí, tó o sì borí rẹ̀, Adùn ní gbẹ̀yìn ewúro, ẹni má sì jẹ oyin náà pátá kò ní wẹnu àáké. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tí mo mú wá fún yín láàárọ̀ òní yìí. Lówùúrọ̀ òní yìí, àwọn àgbà bọ̀ wọ́n pé ọjọ́ òní lọ́jọ́ àánú, àánú kò fi lé wa ṣe ibùgbé, kí àánú kò fi ọ̀dẹ̀dẹ̀ wa kó fi ṣe ibùsùn láṣẹ Elédùmarè, kí ojú àánú kó mọ́lẹ̀ sí wa lára, kọ́mọdé kó rí wa kó ṣe wá láàánú o, kágbà kó rí wa kó ṣe wá láàánú, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n rí wa kí wọ́n wò wá tàánú tàánú, kí wọ́n sì fi àánú kí wọ́n fi bá wa lò. Ìwọ náà ṣiṣẹ́ àánú o kó o lè rí àánú gbà. Hùwà sáwọn ènìyàn tàánú tàánú, báwọn ènìyàn sọ̀rọ̀ tàánú tàánú kó o lè rí àánú gbà lọ́dọ̀ àwọn èèyàn. Olúṣọlá Ṣọlá ló kọ mi, Oyè Lẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ará akéènì mi ò màjọ méjì, ọmọ ẹ̀rí ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Àtúntìdé làárọ̀ níyìí, ìníkólókò máa rò pé ìníkọ́lọ́nà máa rò, ẹ ṣáà máa bá mi pín, ẹ máa ṣíà rẹ̀ lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ó náà la wà níbẹ̀. Bẹ́ẹ̀ bá ti ní àǹfààní láti wà níbẹ̀, ẹ follow wa ńbẹ̀, kẹ́ sì share rẹ̀, kẹ́ jẹ́ kó délé kó dóko. Lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV ó náà la wà lójú òpó YouTube. Lójú òpó Instagram, Gbàgede Ìmọ̀ _22 náà la wà lójú òpó Instagram wa. Ẹ jẹ́ kó máa délé kó máa dóko. Ẹ̀yẹ́ bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn kókó tó ti sọ nínú ìròyìn láàárọ̀ ní ìròyìn òní yìí, ìròyìn gbàǹkangbè ni. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti wọ́ olórí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun, ó ti wọ́n lẹ̀ túrútúrú wípé Ọlọ́run ló gba orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ ọ̀gágun Abdulsalamu. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ń sọ bẹ́ẹ̀ wípé tí ẹ rí Abdulsalamu tẹ́ rí yìí o, Ọlọ́run ló gbà wá lọ́wọ́ rẹ̀. Bí ìbá ṣe bẹ́ẹ̀, Abdulsalamu ò bá ti jẹ́ ká pàdánù owó tó tó 20 mílíọ̀nù dín ní 300 mílíọ̀nù dọ́là, $280 million, wípé kò bá ti jẹ́ ká pàdánù rẹ̀ lásìkò tí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo fóònù ìléwọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló kó mo kó mo rò wá lórí ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Abdulsalam? Ìwé ìròyìn Vanguard ó ní ẹ mú o kẹjá jọ kàrò yẹn láàárọ̀ níyìí. Ẹ bákan náà, Abdulsalam náà káwọ́ gbéra o, kóhun náà má sọ̀rọ̀ o. Ẹni ó bá ti kú ni wọ́n sọ pé kì í sọ̀rọ̀. Abdulsalam náà sọ̀rọ̀ tiẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yé, nítorí pé wọ́n gbẹ́jọ́ wá wájú rẹ̀ o. Wọ́n lọ fi ẹjọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n lọ fi sun Abdulsalam o. Báwo ni bàbá, báwo ló ṣe dá ẹjọ́, báwo ló ṣe sọ̀rọ̀ lórí rògbòdìyàn tí ń bẹ́ẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ìwé ìròyìn Vanguard náà bákan náà. Ẹ jẹ́ mú ìwé ìròyìn The Nation. Ẹ má jẹ́ káwọn Fúlàní pa wá ń pakúpa tán, àwọn agbésùmọ̀mí ajínigbé, ẹ má jọ pa wá tán o. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ olórí àwọn ọmọ ogun Danjuma, òun náà ní í sọ̀rọ̀ o. Ó ní ẹ̀yin ọmọ ogun, ẹ túnbọ̀ kì, ẹ túnbọ̀ gbé, ẹ má lu ẹtú o, ẹtú ẹ àbí ẹtú ẹtú ẹ. Wọ́n ní ọta àbọ̀n gidi báyìí wọn náà ní kẹ́ ẹ lò. Ìwé ìròyìn The Nation náà ní ó gbé yẹn jáde. Nínú ìwé ìròyìn The Nation yẹn náà bákan náà, Cameroon fẹ́ fomi pa wá Nàìjíríà báyìí. Alágbálúgbú omi adágún Lagdo wọ́n ti ṣí ilẹ̀ olórílẹ̀‐èdè Cameroon. Àwọn ìpínlẹ̀ tó máa fara káásá nínú àwọn omi alágbálúgbú tí wọ́n sílẹ̀ báyìí o. Ọlọ́run ló ti náà wò ní fomi payé rẹ̀, ṣùgbọ́n Cameroon bẹ́ẹ̀ ni pé wọ́n rán sórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Àṣírí padà tún wípé odò adágún kan òun ló fa làásìgbò tó ṣẹlẹ̀ nílùú Màídúgùrí o. Nǹkan míì tún fẹ́ ṣẹlẹ̀ báyìí, Cameroon tún ti ṣí omi adágún wọn lẹ̀ o, tó yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà ló dẹ̀ ń dojúkọ báyìí o. Ìwé ìròyìn The Nation lẹ́gbọ̀n lára rẹ̀, àwọn ìpínlẹ̀ tí wọ́n ní kí wọ́n máa gbáradì sílẹ̀, wọn tó bá wà ní bèbè tí omi ní ìpínlẹ̀ yẹn, jẹ́ kí wọ́n tètè máa gbọ́ o. Ń kà wọ́n gbà bá ti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ láàárọ̀ nìyí. Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, ẹ wo, mo sọ lẹ́ẹ̀kan, àwọn ọ̀dọ́ langba ní apá àríwá ilẹ̀ wa wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jàfẹ́tọ̀ ọmọnìyàn wípé ṣé rí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno nílùú Màídúgùrí yẹn, àwọn kan ló wà nídìí ẹ̀, odò adágún Aláùdàmù eléyìí nígbà wọn tí wọ́n wà nídìí ẹ̀ kí wọ́n wá sọ bí ọ̀rọ̀ Bó ṣe ṣẹlẹ̀ gangan, bó ṣe ṣàkóbá fún gbogbo ìlú. Ìwé ìròyìn Leadership náà ló ń gbẹnu àwọn ọ̀dọ́ yìí, ló ń gbẹnu wọn sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ ẹbu ìfọpo ti Dangote, Láolú Àkàndé ló ti sọ pé a ti sọjàrà, ó náà ti sọjàrà lọ́dọ̀ Dangote, a ti gbabi tí ò já gbà. Kí ló dé tó fi sọ pé a sọjàrà, àti gbabi tí ò já gbà lọ́dọ̀ Dangote? Irú ìyàwó ló fẹ́ ló máa fi jẹ wá báyìí lórí ọ̀rọ̀ Dangote àti NNPC? Nínú ìwé ìròyìn Daily Trust, òun náà ní Láolú Àkàndé ló ti sọ eléyìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC, ó dàbẹ̀ ni pé àwọn fúnra ara wọn náà tí wọ́n rí wípé nǹkan ò ṣẹ́nu rere lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n yìí o, gbogbo ẹ̀ ti dojú délẹ̀, ó ti dorí kodò, ó ti bàjẹ́ kọjá àlà. Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ wípé ẹ wo, àfi kí àwa tá a wà níjọba o, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú tó wà nínú ìjọba lọ́wọ́lọ́wọ́ tí ń ṣe ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tí ń wà ní ìṣàkóso, kí wọ́n wà ìpinnu ètò tí tó jẹ́ pé yóò rọrùn láti lè jẹ́ kí gbogbo owó táwọn ènìyàn rà nǹkan kó wálẹ̀, nítorí nǹkan wọ́n jù, nǹkan wọ́n jù. Olóyè kan, olóyè Àbáyọ̀mí, ló sọ eléyìí nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Ó jẹ́ kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC. Kábíyèsí ọba aládé kan o àti àwọn ọ̀tọ̀kùlúùlú náà ni wọ́n máa tún ti ń pè wípé ẹ ṣàtìlẹ́yìn fọ́wọn ẹlẹ́wọ̀n. Àwọn ẹlẹ́wọ̀n ṣe graduation. Ìwé ìròyìn Platform Times òun náà ló gbé jáde lórí ọ̀rọ̀ bí àwọn ẹlẹ́wọ̀n wọ̀nyí bí wọ́n ṣe di ẹni tó graduate, tí ọba aládé tó tún sọ pé kí wọ́n ṣàtìlẹ́yìn fún àwọn ẹlẹ́wọ̀n. Gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Platform Times. Ìpínlẹ̀ Ògùn lélẹ̀ ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Platform Times náà ni ẹ̀yin ti gbé jáde fún yín láàárọ̀ yìí. Àwọn kókó inú ìwé ìròyìn lè tí a máa náǹfààní láti bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù, bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ láàárọ̀ òní yìí, òun náà ni wọ̀nyí. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé ká jẹ gbádùn ètò yìí. Ẹ má gbàgbé pé abala kejì náà níbi tẹ́ ti lọ darapọ̀ mọ́ ìròyìn eré ìdárayá, níbi tí a ti lọ máa gbọ́ lọ́dọ̀ Fẹ́lẹ́ àlọ́ kábọ̀ náà. Jẹ́ lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ ká lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà tí wọ́n mọ̀ pé ó dọ́jà ni, àti pé ọmọ kì í gọ̀ kó gbàgbé orúkọ rẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run pa òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀ tí mo bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó grassroots láti máa gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn àkọ́bọ̀ àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàwó àná tí agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Odion Ighalo, ìyàwó rẹ̀ ìyẹn Jude Ighalo, òun ló ti bọ́ sí gbangba wálíà láti tọrọ àforíjì lọ́wọ́ ọkọ rẹ̀ lẹ́yìn tí ó fi ọ̀rọ̀ àlùfàǹṣá ránṣẹ́ sí lójú òpó ayélujára látàrí bí àwọn méjèèjì ṣe pínyà. Sonia òun ló ti wá jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná lórí ẹ̀rọ Instagram rẹ̀ láti tọrọ àforíjì lọ́wọ́ ọkọ rẹ̀ níbi tó ti fi oríṣiríṣi àwòrán èyí tí wọ́n jọ wà pọ̀ nígbà ìwáṣẹ̀ tó fi síbẹ̀, tó sì ṣe àkọsílẹ̀ sí orí fọ́nrán yẹn wípé "Wonderful man", ọkùnrin akíkanjú àbí ọkùnrin. Ó ṣàfi ọ̀rọ̀ yìí ó fi pọ́nlé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹ́ ní àná. Ó kọ gbogbo àwọn nǹkan yìí bí ọ̀rọ̀ ó ṣàgùn lọ títí títí tí ó débi kan tó ti sọ di mímọ̀ wípé òun kò lè gbàgbé Odion Ighalo láàrin ìgbésí ayé òun àbí nínú ìrìn àjò ìgbésí ayé òun àti gbogbo ìgbà tóun ti jọ lò papọ̀, àti bí ó ṣe mú ọ̀rọ̀ mọ̀lẹ́bí rẹ̀ tó mú pamọ́ tí ò jẹ́ kí Àwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀ nípa ti mọ̀lẹ́bí rẹ̀. Gbogbo eléyìí ló fi gbóríyìn fún Odion Ighalo, tó sì sọ di mímọ̀ fún wípé fún gbogbo ìgbà síwájú àti síwájú ni yóò máa wà ní ọkàn òun. Eléyìí ni ó ṣẹlẹ̀ láàárín ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Nàìjíríà Odion Ighalo àti ìyàwó rẹ̀, ìyẹn Sonia, tí wọ́n pínyà ní ọdún 2019, tí wọ́n sì padà ní ọdún 2021, tí wọ́n tún wá pínyà pátápátá ní ọdún 2022. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti súnmọ́lé o, ìjà láàárín Anthony Joshua àti Daniel Dubois. Daniel Dubois ló ti wá ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjà tèmi àti Anthony Joshua fẹ́ jà láti mọ ẹni tó máa gba bàǹtẹ́ ìjà IBF Heavyweight World Title ní òpin ọ̀sẹ̀ yìí ní pápá ìjà Wembley. Ẹ wo, èmi ń tèmi, ohun tó wà lọ́kàn mi ni pé mo fẹ́ na Anthony Joshua láti jẹ́ kó fi òpin sí ìjà ní agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Nǹkan tí èmi fẹ́ ṣe nìyẹn o, kì í ṣe pé kí n nà án kó tó sọ wípé òun tún máa bọ̀ lọ́jọ́ mi. Rárá o, mo fẹ́ nà án pátápátá kó lè ronú pé wàdà pé òun kò ṣe mọ́ ní agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Dubois ló sọ eléyìí di mímọ̀ ṣáájú ìjà tó fẹ́ wáyé láàárín àwọn méjèèjì ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ má gbàgbé pé ọjọ́ Sunday mọ́ Monday níjà ẹ máa láǹfààní láti máa wáyé. Dubois òun ló sọ eléyìí nípé òun ti ṣetán láti sọ di mímọ̀ fún gbogbo àgbáláyé nípé òun gangan ni abẹ̀ṣẹ́kù bí òjò tí wọ́n sọ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ John Mikel Obi àti agbábọ́ọ̀lù Chelsea kan yìí tí wọ́n ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn lẹ́nujọ́ mẹ́ta sẹ́yìn báyìí. John Mikel Obi ló ti sọ di mímọ̀ pé òun kò fi ìgbà kankan pé agbábọ́ọ̀lù iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yẹn Nicolas Jackson gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí kò dára rárá. John Mikel Obi láàárín ní nǹkan bí ọjọ́ mélòó kan, ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí ó bu ẹnu àtẹ́ lu Jackson látàrí bí wọ́n ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ má gbọ́rọ̀ mi gba ọ̀nà bòmíràn, òun ò sọ wípé agbábọ́ọ̀lù tí kò dáa ní Nicolas Jackson, mo kàn sọ wípé àwọn àǹfààní tí ó máa ń rí níwọ̀ iwájú kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹ̀dẹ̀ má gbàgbé, lẹ́yìn tó sọ̀rọ̀ yìí, Nicolas Jackson wọ́n máa padà gbá góòlù ẹyọ kan wọlé nígbà tí wọ́n kojú kọ agbábọ́ọ̀lù Southampton. Ibẹ̀ ló ti sọ fún John Mikel Obi pé kó shut up, kó gbẹ́nu rẹ̀ dákẹ́ pẹ̀lú bó ṣe fi ránṣẹ́ sí John Mikel Obi. Lẹ́yìn náà ni John Mikel Obi ti wá sọ di mímọ̀ báyìí ní pé bóun bá tẹ̀ bu ẹnu àtẹ́ lu Nicolas Jackson, ó ní bí òun ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ṣèbí láti túbọ̀ jáwé sóbì ní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mikel Obi láti tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ awuyewuye ìjà láàárín òun àti agbábọ́ọ̀lù iwájú ikọ̀ Chelsea. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Arsenal àti Chelsea ìbákan náà, ìyẹn tá bá ń sọ̀rọ̀ nípa William Gallas. Ẹran tí agbábọ́ọ̀lù yìí, ọwọ́ ẹ̀yìn ló máa ń gbá nígbà ayé rẹ̀. Òun ló ti sọ di mímọ̀ fún atamátàsé ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Cole Palmer, ní pé tó bá fẹ́ dàbí àwọn akọni bíi Lionel Messi àti Cristiano Ronaldo lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ máa ṣe lọ bó ṣe ń ṣe yẹn, o gbọ́dọ̀ máa ṣe dáadáa lórí pápá. Ẹni tí ń ṣe William Gallas òun ló fi ọ̀rọ̀ eléyìí ránṣẹ́ sí Cole Palmer. Ẹ má gbàgbé pé Cole Palmer yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọdún bíi mélòó kan sẹ́yìn pẹ̀lú owó tí ó pọ̀ níye dáadáa. Àtìgbà náà ló ti jẹ́ agbábọ́ọ̀lù tí ò ṣe fọwọ́rọ́ dànù sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti níbi ìdíje English Premier League, níbi tó ti gba góòlù 25 wọlé, ìrànlọ́wọ́ 15 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 45 káàkiri ibi ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Mauricio Pochettino. Bákan náà wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kódà ó tún gba ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje EPL fún ti sáà tí ó kọjá. William Gallas ló ti wá rọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tó fi ránṣẹ́ sí pé tó bá fẹ́ jẹ́ àwọn èèyàn tí àwọn èèyàn yóò máa jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lójoojúmọ́ bíi Lionel Messi àti Ronaldo, ó gbọ́dọ̀ máa ṣe dáadáa ní gbogbo ọ̀sẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wá Fún Cole Palmer. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League èyí tó wáyé lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Harry Kane ó ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ o, nípa tí ó rọ ìtàn tí Wayne Rooney tó kọ pẹ̀lú góòlù mẹ́rin tó kọ sílẹ̀, ó ti parẹ́ o, ìyẹn Harry Kane. Lánàá òde yìí ni Harry Kane gbá góòlù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayern Munich ni wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Dinamo Zagreb pẹ̀lú àmì ayò 9-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bó ti ṣe gbìyànjá ní àná òde yìí. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé Harry Kane òun ló jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ìwé ìtàn UEFA Champions League tí yóò máa gbá góòlù mẹ́rin wọlé àti pé yóò máa gbá góòlù tó pọ̀ jù wọlé lẹ́yìn Wayne Rooney. Nígbà yìí Wayne Rooney ó ti wà ní ipò kejì. Harry Kane òun ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé, ó ṣe dáadáa ní òpin ọ̀sẹ̀ yìí níbi tó ti gbá góòlù mẹ́ta náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ wo Harry Kane òun ni ó ń léwájú báyìí fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje UEFA Champions League àti orílẹ̀-èdè rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìdíje Carabao Cup. Ó wáyé lánàá. Èyí tó lágbára jù níbẹ̀ òun ni bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n máa na ikọ̀ agbábọ́ọ̀lù Barnsley tí wọ́n kojú o, àmì ayò 7-0 ni wọn kò fún wọn láǹfààní láti dá ẹyọ kan padà rárá. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti wá sọ di mímọ̀ pé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, a fi mú ìdùnnú, a fi ṣe ìdárayá fún àwọn olólùfẹ́ wa tí wọ́n péjú pésẹ̀ láti wá wo ìran ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá ni. Bí ẹ kò bá gbàgbé pé Mark Rashford, Alejandro Garnacho, Christian Eriksen, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí góòlù méjì méjì ni wọ́n gbá wọlé. Anthony ó wá gba ẹyọ kan wọlé láti rí pé ó pé méje tí wọ́n fi jáwé olúborí lánàá. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, ló ti sọ di mímọ̀ pé ó ti lè pẹ́ sẹ́yìn o tàti nírú àmì ẹ̀yẹ tàti gbárù góòlù báyìí wọlé, ó ti pẹ́ gan. Ọdún 2021 láti ṣerú ẹ̀ kẹ́yìn lábẹ́ Ole Gunnar Solskjaer. Ṣùgbọ́n ní báyìí mo rí pé ikọ̀ agbábọ́ọ̀lù mi àti wà lójú ọpọ́n láti máa ṣe àṣeyọrí lọ. Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n wà lójú ọpọ́n àbí wọn kò sí lójú ọpọ́n gẹ́gẹ́ bí Erik ten Hag ti ṣe sọ lánàá. Ẹ wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n wáyé lánàá gẹ́gẹ́ bí ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbìnàyà ní àná òde yìí. Báyìí ní àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Wọ́n na PSV Eindhoven. BSC Young Boys àwọn náà gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àmì ayò 3-0. Real Madrid wọ́n jáwé olúborí, Kylian Mbappe, Endrick, àwọn náà gbá góòlù wọlé ńbẹ̀ lánàá. Ọ̀nà Stuttgart pẹ̀lú àmì ayò 3-1. AC Milan wọ́n tọ́nà wáyà onílé wọn lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi jẹgbà mọ́ ilé. Sporting Lisbon àwọn náà jáwé olúborí nílé wọn pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n nà Lille ní àná òde yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Dinamo Zagreb òun ló ṣe bẹ́ẹ̀ ló ní góòlù tó pọ̀ jù lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti nà wọ́n pẹ̀lú àmì ayò 9-2. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó ń tẹ̀síwájú lẹ́ni o. Báyìí ni yóò ṣe máa wáyé níbi ìdíje UEFA Champions League. Ẹ mọ̀ pé àyípadà tuntun ó ti dé bá ikọ̀ ilé dé bá ìdíje líìgì UEFA Champions League. Ó yá, báyìí ni wọ́n ṣe máa tẹ̀síwájú lónìí. Sparta Prague yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Salzburg nígbà tí Barcelona àti Shakhtar Donetsk wọn yóò máa gbéná wojú ara wọn. Celtic àti Slovan Bratislava wọn máa gbéná wojú ara wọn. Club Brugge àti Borussia Dortmund láago 8 ni àwọn náà máa ṣe bẹ́ẹ̀ jọ máa wà kó. PSG àti Girona, ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn èèyàn ń fojú sọ́nà fún nìyẹn, aago 8 ìyẹn náà máa wáyé. Manchester City àti Inter Milan, ìyẹn náà lágbára, aago 8 ìyẹn náà máa láǹfààní láti wáyé lónìí níbi ìdíje UEFA Champions League. Ó ń tẹ̀síwájú lọ́la o, bó bá dọ̀la á tún máa sọ fún yín bó ṣe máa jẹ́. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti ibi tẹ́ ti lọ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí òwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní wá máa mọ wọ́n ní tí àwọn ìròyìn tí wọ́n mú wá lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní yìí, gẹ́gẹ́ bí a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó eléyìí tó ti yọ nínú ìròyìn náà. Ẹ̀yin olólùfẹ́ wa ní tilẹ̀ ìtòkò, ẹ̀wá nǹkan fìdílé kájọ jẹ gbádùn ìròyìn tòwúrọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí mo fún yín ní kókó èyí tí mo fi ṣíde náà ní bẹ̀rẹ̀ sí ní fi ṣíde nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà láàárọ̀ òní yìí. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ mọ̀ pé gbáǹkọ́gbìn ọ̀rọ̀ ní ń bẹ lẹ́nu bàbá lẹ́nu bíi ijọ́ mẹ́ta yìí, níbi tí wọ́n ti máa ń sọ àwọn òkú ọ̀rọ̀ ń jáde. Ẹ wá kẹ̀tù wá gbọ́ àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì láàárọ̀ òní yìí. Ọbásanjọ́ mà ti nà ká lébù sí Abdulsalam, ẹni tóun náà ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè lábẹ́ ìṣèjọba ológun, ajagun fẹ̀yìntì Abdulsalam Abubakar, wípé orí ló yọ orílẹ̀-èdè Nàìjíríà. Abdulsalam Abubakar tẹ́ ń rí yìí kò bá jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ká pàdánù owó tó tó $280 million, 20 mílíọ̀nù ó dín ní 300 mílíọ̀nù dọ́là. Òun náà ni wọ́n sọ pé kò bá jẹ́ ká pàdánù lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni. Olóyè Olúṣẹ́gun bẹ́ẹ̀ mọ̀ pé bàbá máa ta ó máa ń tọ́ ọ ni, kó bá máa dẹrùn dì mọ́ bàbá lọ́wọ́. Wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní lásìkò ìgbà tí a fẹ́ fi àwọn oní gírígírí tó máa ń gbé sórí tábìlì yẹn 039, nígbà fẹ́ gbé wọn lẹ̀, tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn fóònù àgbékà àmúléwọ̀ yìí, òun náà ni àwọn bẹ̀rẹ̀ sí ní jíròrò tó oríṣiríṣi àwọn iléeṣẹ́ tí wọ́n wá bá àwọn tí wọ́n ń gbé gbà pé ẹgbà ti wá, ẹgbà ti tọ̀ wọ́n, ẹgbà ti bí. Òun náà ni Sàlámù Abubakar ló bá dẹ́gbà lòmọ̀kọ́rẹ́ ni wọ́n wá sí ọ̀dọ̀ àwọn ò. Ìyẹn ló bá sọ pé ká gbéṣẹ́ òun náà fún ọ̀rẹ́ wọn, ipe ọ̀rẹ́ wọn yóò san mílíọ̀nù dọ́là 3 péré, $3 million péré o. Òun náà ni àwọn bá lo ọgbọ́n Yorùbá lọ́wọ́ bá fi kún kinní tó wà ńlẹ̀ yìí o, lọ́wọ́ bá sọ pé ó dáa o, ẹ̀já kúkú ṣe báyìí, ẹ̀já gbéṣẹ́ náà síta, ká sọ wípé àfẹ́ nǹkan báyìí, àfẹ́ nǹkan báyìí, àwọn tó wo wọn bá pọ̀ jù, òun náà ni àgbéṣẹ́ òun náà làá ò gbé fún un. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, òun náà ni ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ ìgbà náà, ló bá sọ pé àwọn rí iṣẹ́ àwọn náà gbé fún àwọn iléeṣẹ́ kan tí àwọn sì rí $280 million. Ẹ wo 280 sí $3 million, ṣe rí wípé èyí ń lọ fàáfàáfàá. Òun náà ni oní tí kì bá ń ṣe ọgbọ́n àtinúdá àti ọgbọ́n àgbà pẹ̀lú ọgbọ́n Yorùbá tóun gbé kalẹ̀ wípé wọn bá ti tà wá díẹ̀ náà ni ó kù tí ò bá ti jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó pàdánù òbítíbitì owó yìí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ni ó ń sọ ìtàn yìí ó nígbà tí wọ́n ṣe àfilọ́lẹ̀ ìwé kan eléyìí tí ó ń wá ìyànjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ìmọ̀ ìjìnlẹ̀ àsìkò yìí sínú ìgbéròyìn jáde nínú ìwé kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, tí ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀ròyìn nínú iléeṣẹ́ ìwé ìròyìn Punch tó ṣe àgbékalẹ̀ tó kọjá ní ọ̀gbẹ́ni Dayọ̀ Ọ̀kẹ́tọ́lá ní ìpínlẹ̀ Èkó. Òun náà ni Ọbásanjọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Oníṣẹ́ rí tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ìtàn tó bẹ̀rẹ̀ sí ní gbé fóònù ìléwọ́ tẹ̀ ń lò yìí tó gbé wá, ní ìtàn tó dùn ní o, ṣùgbọ́n a dúpẹ́ wípé ó padà wá já sọpẹ́ ọ bí ìbá ń ṣe Ọlọ́run àtàtìlẹ́yìn ọ̀wọ́n ẹlòmíì, Abdulsalam tẹ́ẹ̀rí yìí kò bá ti jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó pàdánù owó tó tó $280 million lórí ètò ìkànsíra ẹni. Ẹ mọ̀ wípé bàbá perí akọni àfidà lálẹ́ gàràgà, À ń porí kinní kan kinní kan kinní kan ń já tó o. À ń porí Abdulsalam Abdulsalam, òun náà gbórí jáde o nínú ìròyìn láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Vanguard. Ẹni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun ṣọ́ǹsà, ìṣèjọba onípé lóníkọmọ kébé, ìṣe léyìí ẹṣẹ léyìí lẹ́sẹ̀kẹsẹ̀, yún ọ̀gágun fẹ̀yìntì Abdulsalam Abubakar náà ló mà ti sọ wípé àṣepọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jìyà tó yìí, àfi kíjọba àpapọ̀ kó tètè wá ìyanjú sí i, kó wá òróró ìtura, kó bẹ̀rẹ̀ sí ní wá kiri o. Bó bá ti rí kó wá máa bò ó síbi tí bàtà ti ń gbé tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń gbé tàwọn lẹ́sẹ̀. General Abubakar yìí, òun náà ló ń jẹ́ kélé yìí kó di mímọ̀ o nígbà tó ń gbàlejò àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ìyún tí wọ́n pè ní Democracy Human Rights, tí ẹni tó léwájú wọn, Comrade Abdullahi Muhammed Jabi, tó léwájú wọn lọ sí iléègbé Abdulsalam Abubakar tí ń bẹ ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger. Ibẹ̀ ni wọ́n ti mú ẹjọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n máa ti mú ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ Abdulsalam ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé yes, Abdulsalam, àmọ́ ìgbẹ́ àgbò lè wà lọ́jà kórè ọmọ tuntun wà o, àgbà ló sì tó rí ló tó rò ó lọ, ọba ló tó rí eyín fọ́n, wípé ẹ̀yin àgbà báyìí ẹnu yín náà sì lóbì ń gbó sí. Bẹ́ẹ̀ bá bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ó di dandan kó gbọ́ ọ̀rọ̀ sí yín lẹ́nu, nítorí pé nǹkan le gan lórílẹ̀‐èdè yìí o. Abdulsalam wa máa fèsì pé àhán tó fi mú kí àwọn ènìyàn kí wọ́n máa sọ síta báyìí, á jẹ́ wípé ó ti kọjá àfaradà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Níbẹ̀ làwọn ẹgbẹ́ òun náà ti sọ pé ṣé ohun tá à ń sọ àti ẹ̀ tí ì sọ̀rọ̀ rárá. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn lè jẹ oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́. Wọ́n ní ẹ̀ṣẹ̀ yẹn lé ní òkè ẹ̀ máa kà á. Wọ́n ní ìkejì ibẹ̀ òun náà ní wípé owó epo bẹtiró ti gbówó lórí gẹ́gẹ́, ló sì mú ìnira bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé owó ìwọkọ̀ àwọn ènìyàn ó ti gbẹnu lọ sókè bí wọ́n bá fẹ́ jáde. Oníṣẹ́ rí lórí àwọn ọmọléèwé tí wọ́n tún wọlé yẹn, àwọn òbí wọn wọ́n ń jẹ pọnàṣán ìyà lórí wọn, nítorí pé owó ọkọ̀ tí wọ́n wọ̀ lọ́léèwé ó ti gbẹnu lọ sókè. Nígbà tó tún máa délé ìwé, wọ́n tún rí wípé wọ́n ti fi owó kún owó ilé ẹ̀kọ́ wọn. Kò wá tán bí o, wọ́n ní àwọn òbí tí wọ́n máa ń fún àwọn ọmọ wọn ní owó gbúgbúrú, owó suwìtì, owó ìpanu, wípé kí wọ́n gbà sápò wọn kó bá máa wojú àwọn ọ̀rẹ́ wọn nílé ẹ̀kọ́, wọn ò ní àǹfààní àti fún wọn lówó nǹkan kan mọ́. Bóun wọn wojú, bóun wọn kan wo mọ́ ọ̀rẹ́ wọn làlálàlálá. Òun náà làwọn òbí ń ṣe nísìnyí o, ṣé ń gbà tí wọ́n ti jẹun kánú. Ọ̀rọ̀ yìí wá bá Abdulsalam ló bá pè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìpè àfi kí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ojúṣe wọn báyìí o, láti lè rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó le gógó yìí ó dóhun àfìsẹ́yìn tí eégún fi ṣọ́. Ọ̀gágun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn Theophilus Yakubu Danjuma, tó ti di ajagun fẹ̀yìntì náà ló máa sọ lánàá òde òní yìí o, ló ti ní olórí ìṣòro tó ń jà wá ó wà nínú wa ètò ààbò ni. Wọ́n máa sọ wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gangan náà ni olórí ogun tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà o, níbi tó jẹ́ wípé nǹkan gbogbo tó ń sọdọ sára ètò ààbò yìí náà ló fi bà ọ̀pọ̀lọpọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló fi bà á jẹ́ o. Ọ̀gágun tẹ́lẹ̀ rí yìí náà ló wá ń pe àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ nílò láti sán bàǹtẹ́ yín, kẹ́ ẹ wọ bàtà yín, kẹ́ ẹ sì gbébọn yín ní kọ́mọ́nkébé. Ẹ gbọ́dọ̀ wá ìyanjú sí ètò ààbò yìí ní kíákíá ni o, kó bá máa wá ìyanjú sí ọ̀rọ̀ wa. Danjuma náà ni òun sọ eléyìí, ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló sọ pé ẹ wo ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà tá à ń pariwo yìí, tá ò bá gbájúmọ́ ètò ààbò, ó máa dàbẹ́ ní wípé à ń yíkà sẹ́yìn gbá náà mà ní o. Ọ̀gágun Danjuma òun náà ni òun náà sọ eléyìí nígbà tí wọ́n ń ṣíṣọ lójú ìwé àpilẹ̀kọ kan tí ọ̀gágun kan, Major General Solomon Okondowa tóun náà kọ́ ò níbi tí ó ti kọ sínú ìwé ọ̀hún náà fún ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́ ológun. Níbẹ̀ ni General Danjuma yìí tó jẹ́ alága nínú ayẹyẹ ọ̀hún náà ló ti ń sọ wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń kọjá bíi kíáfù, wípé àwọn agbésùmọ̀mí àwọn Fúlàní yìí, wípé wọ́n ti ń pa àwọn ènìyàn ní ìpakúpa jù, wọ́n ti ń ṣèkọlù sí àwọn ènìyàn jù, bí ọ̀bá jíyàn gbé, wọ́n sì ya lódìndí ìlú láìṣẹ̀ wọ́n láìrò wọ́n. Àwọn ọmọ ogun sì wà nínú ìlú, wípé àsìkò rèé kí àwọn ọmọ ogun kí wọ́n dìde, nítorí pé bí ètò ààbò ò bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò lè sí àtúnṣe nínú rẹ̀. Bí ìgbà tó jẹ́ pé ó ń fọwọ́ aago ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà, ó ń fà á sẹ́yìn ní gbogbo ìgbìyànjú ẹ jẹ́ kí wọ́n fi sí ètò ààbò, nítorí pé ètò ààbò gangan náà ni ó jẹ́ olórí ìṣòro tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun Danjuma náà ni wọ́n sọ eléyìí náà ní àná òde òní yìí. Ó sọ lẹ́ẹ̀kan wípé Cameroon fẹ́ fomi pa wá, ẹrù bí bóyá mò ń ṣeré ni, kì í ṣeré o. Tẹ́ bá rí alágbálúgbú omi tí orílẹ̀-èdè Cameroon tí wọ́n ṣí sílẹ̀, tó sì jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ó ń bọ̀, kò kéré rárá rárá. Ẹ jẹ́ n wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Wọ́n mà ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sí ní gbẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ jẹ́ múra gírí báyìí o, nítorí pé orílẹ̀‐èdè Cameroon ni wọ́n ti ṣí alágbálúgbú omi wọn kalẹ̀ láti inú odò adágún Lagdo eléyìí tí wọ́n pè ní Lagdo Dam yìí. Àjọ tó wá ń di sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti tètè bẹ̀rẹ̀ sí ní pariwo yìí pé ọ́ ń pa láriwo gan ni o. Àwọn ìpínlẹ̀ Rivers ni wọ́n máa sọ fún ẹ pé kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní máa gbáradì sílẹ̀ ọ̀bẹ́ sì rèé wípé kí wọ́n máa ya kúrò ní agbègbè ibi tí wọ́n bá wà, wọn tó bá súnmọ́ ìpínlẹ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Rivers àti ìpínlẹ̀ Benue ó wà lára àwọn ìpínlẹ̀ tó máa kọ́kọ́ fara kááṣá mẹ́ ní ìpínlẹ̀ Rivers yìí náà ni àti Benue náà ló ti ń ṣiṣọ́ lójú eléyìí ní àná òde òní. Ó wá kà á sílẹ̀, ó ní ẹrù òbéèrè ni àwọn ìpínlẹ̀ tó máa fara kááṣá nínú àwọn omi yìí, tí wọ́n sì ti sọ fún ọ pé ẹ tètè gbọ́, ẹ̀yin tẹ́ bá wà níbẹ̀ ẹ máa múra lẹ̀, oníkòyí ń palẹ̀ ẹ wo omi ń palẹ̀ ogun mọ́ ni wọ́n ti ṣí omi ńlá kalẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ nípa orílẹ̀-èdè Cameroon wọ́n mì ní wa gan ni nígbà tó bá ti ṣàkóbá fún àwọn orílẹ̀-èdè, àwọn ìpínlẹ̀ bíi mélòó kan ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ló wá kù náà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní ìpínlẹ̀ Adamawa ogun ń bọ̀ o, ogun omi ni, àti ìpínlẹ̀ Taraba, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Nasarawa, ẹ̀lú ẹ̀ má dúró, ìpínlẹ̀ Kogi ẹ̀ má rọsẹ̀, ìpínlẹ̀ Edo, Delta, Anambra, Bayelsa, Cross River pẹ̀lú Rivers fúnra ara rẹ̀ ìpè ẹ má sùn àsùn péye, bẹ́ẹ̀ bá sùn ẹ má dìjú mórí tán o. Odò eléyìí tí wọ́n ṣílẹ̀ yan adágún omi tí wọ́n ṣí sílẹ̀ lórílẹ̀‐èdè Cameroon, òun náà ni gbogbo mi yìí ló dojúkọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó wá jẹ́ adarí fún àjọ òun náà, ìyẹn Umaru Muhammed náà ló ṣiṣọ́ nínú àtẹ̀jáde yìí níbi tó ti ń tètè kìlọ̀ fún àwọn kan wípé ẹ wò ó, ẹ kúrò ní agbègbè tẹ́ bá wà tẹ́ ẹ mọ̀ wípé ó lè ṣàkóbá fún yín o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọ̀nyàn ní gẹ́rẹ́rẹ́. Ẹ jẹ́ ń dátọ́ mi kí n dókè lọ́gbà bá padà dé. Ọ̀rọ̀ tó fa ọ̀rọ̀ òmòkómòrò lórí ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Màídúgùrí náà tó sì ṣàkóbá fún ọdún ní olónìí yìí tí wọ́n ti kúrò nínú ọ̀fọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Màídúgùrí ọ̀hún náà, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ òní yìí. Àṣepé nǹkan kan náà ló ṣẹlẹ̀, wọ́n ṣí odò adágún kan náà lẹ́nu nípínlẹ̀ Borno nílùú Màídúgùrí tó ṣàkóbá fún un. Ẹ jẹ́ ń lọ sókè lọ́ngbà bá padà dé kí n máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Leadership ní kẹjà jọmọ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kí ìgbé ẹ̀ káàbọ̀ láti òkè lọ́hùn. Ọ̀rọ̀ tó máa ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi, òun náà ni mo sì ń jíròrò lé lórí o, èyí tí a fi ń pe gbogbo wa ṣàkíyèsí wípé omi ò ní gbé wa lọ́mọ lọ, kò ní gbé wa nílé lọ, kò ní gbé dúkìá wa lọ, bẹ́ẹ̀ sì rèé àníríjà iná náà láṣẹ Elédùmarè. Elédùmarè ní bínú sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ omi eléyìí tí orílẹ̀-èdè Cameroon tí wọ́n dà sí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n tètè pe àkíyèsí àwọn tó súnmọ́ àgbègbè ọ̀hún náà, tí wọ́n pe àkíyèsí wọn sí, òun náà ló mú mi wọnú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní, níbi tí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì ní apá àríwá ilẹ̀ wa tí wọ́n porúkọ wọn ní Northern Christian Youth Professionals, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ̀wé o, tí wọ́n ti ń pe ìjọba ìpínlẹ̀ Borno àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ìpè gbogbo àwọn tí ń ṣàkóso odò adágún Aláò eléyìí tí ó wà nílùú Màídúgùrí, wípé gbogbo wọn báyìí òun náà ló jẹ́ kí wọ́n jìyà o, nítorí oríṣiríṣi gbogbo àwọn orí òun náà ni wọ́n fi ìyà jẹ, òun ni wọ́n fi ìyà jẹ o, wípé gbogbo wọn náà ló jẹ́ kí wọ́n fi ìyà jẹ wọ́n. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tó jẹ́ aṣáájú wọn ìyún Isiaki Abrak, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lórí èsì tó ń fi léde látàrí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí náà ni wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé látàrí tó ṣẹlẹ̀ yìí ó, odò adágún yìí èyí tí wọ́n ṣí sílẹ̀, òun náà ni ó fa làásìgbò tó ṣẹlẹ̀ tí omi fi gbé àwọn 30 èèyàn tó fi gbẹ̀mí lẹ́nu wọn, tí wọ́n sì sọ wípé ilé tí omi yìí tó bàjẹ́ òun náà ló tó 23,000, 23,000 houses, òun náà ni wọ́n ní omi bàjẹ́ tí ó sì sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n lé ní 400 ẹgbẹ̀rún tó sọ wọ́n di aláìnílé lórí àti aláìníbi tí wọ́n yóò sùn látàrí ìwà ìbìkítà wọn eléyìí tí àwọn tí wọ́n ń ṣe ìṣàkóso odò adágún yìí tí wọ́n wù. Ọ́ ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ilé tó bàjẹ́ yẹn, ẹ sì yẹn lé ní ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà tí omi yìí bàjẹ́, àwọn orí afárá tómi yìí bàjẹ́, àti gbogbo ẹ̀ka ètò tó ní ṣe pẹ̀lú ètò ìlera, ìyẹn health facilities, ilé ẹ̀kọ́, kódà pẹ̀lú gbogbo àwọn òpó iná eléyìí tí wọ́n fi faná sí àwọn agbègbè. Ṣé ẹ mọ ohun tí ó bàjẹ́ ṣá? Ṣé ẹ sì mọ ohun tí iye ọjọ́ tí yóò ná wọn láti lè rí wípé gbogbo àwọn nǹkan yìí ó padà bọ̀ sípò padà? Ṣé ẹ mọ iye ọjọ́ tó ná wọn láti lè ṣe é? Àwọn ọ̀dọ́ yìí tí wọ́n ní ẹ fìyà jẹ àwọn tí ń ṣalákòóso odò adágún Aláò yìí eléyìí tí wọ́n ṣí sílẹ̀ tó fi ṣàkóbá fáwọn ènìyàn nílùú Màídúgùrí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, jẹ́ mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo pẹtiró láàárọ̀ òní yìí o. Láolú Àkàndé, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ fún iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló mà ti ṣàpèjúwe ìbáṣepọ̀ tó wà láàrin Dangote àti iléeṣẹ́ NNPC gẹ́gẹ́ bíi wípé ọjà òkùnkùn òun náà mà lélẹ́yìí o, ní NNPC ló ń bá ilé epo Dangote ló ń bá wọn dúnàádúrà o, bad market gidi òun náà ni o. Ẹ Láolú Àkàndé ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ní pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, níbi tí ó ti ń sọ wípé ṣé ẹ rí ìwà ìbàjẹ́, ìwà àjẹbánu òun náà ló túbọ̀ máa máa tẹ̀síwájú o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ pé ilé ìfọpo Dangote ní òfin wa ní ìfọ̀kànbalẹ̀ lórí ohun tá a fẹ́, wípé lásìkò yìí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a sì mọ̀ pé epo tá a ń lò lórílẹ̀-èdè Nàìjíríà, agbára Dangote Kò lè ka tán o. A sì mọ̀ pé ìwà àjẹbánu ó tún wà láàrin iléeṣẹ́ NNPC. Ó wá jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn báyìí. Egbòn àti èèyàn àti ró wọlé, egbòn àti ró jáde. Wọ́n ní ìwà àbàjẹ́ àti ìwà àjẹbánu ń bẹ láàrin iléeṣẹ́ NNPC. Ọ̀rọ̀ owó ló kọ́kọ́ dájàlẹ̀ láàrin NNPC pé iye báyìí la rà á, Dangote ní iye báyìí la tà á. Òun náà sì ni kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà iye tí wọ́n tà láàárọ̀ yá láàárọ̀ yìí lásìkò ṣíṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, níbi tí iléeṣẹ́ NNPC sọ wípé iléeṣẹ́ Dangote kò tí ì fún wọn ní iye epo tí àwọn fẹ́. Ilé epo Dangote sì sọ wípé láti ọjọ́ 3 táwọn ti ń pín epo ọ̀hún náà jáde, ọjọ́ Sunday, Monday àti Tuesday àná yìí, àwọn ti kó epo tó lé ní jálá kan, ó lé ní 120 mílíọ̀nù jálá, 111 million litres làwọn ti kó jáde. Iléeṣẹ́ NNPC ní irọ́ ní nígbà táwọn ó kọ́kọ́ gba epo, àwọn gba epo 16.8 million litres, táwọn sì jọ tọwọ́ bọ̀wé àdéhùn 25 million litres. Ibẹ̀ náà ní Láolú Àkàndé tí wọ́n ń sọ lánàá òde òní pé bad market làwọn méjèèjì yìí, wọ́n máa gbé àwọn ọmọ orílẹ̀-èdè náà, wọ́n gbé wa ń gógó ni, kódà máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa nítorí pé ìwà àjẹbánu ń bẹ láàrin gbogbo wọn. Èmi ká ọmọ wí bẹ́ẹ̀ o, Láolú Àkàndé ọ̀nà lọ́sọ̀ ilé nínú ìwé ìròyìn Daily Trust ló sì gbé jáde láàárọ̀ òní yìí. Nígbà ó bá wá di báyìí tán, ṣé kò wá jájó gbogbo wa lójú o? Olóyè kan màdé o tí wọ́n porúkọ wọn ní Àbáyọ̀mí Nurain Mumini, tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC, ni wọ́n mà ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn pé béèyàn bá sì ti ń ṣe ọ̀wọ́n báyẹn, nǹkan ti kọjá rẹ́kẹrẹ́kẹ́ òun náà ni. Wọ́n ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé ìgbésẹ̀ kan wá tí yóò lè mú kí ẹ̀dínkù kó bá nǹkan tí à ń rà lórílẹ̀-èdè yìí. Olóyè Àbáyọ̀mí òun náà ló sọ pé àwọn ìgbésẹ̀ yìí náà ló yẹ kí wọ́n gbé lóní kọ́mọ́kébé láti lè rí wípé ìgbáyégbádùn wà fún àwọn ènìyàn. Ó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ olórí agbéròyìn síta rẹ̀ jáde ní Rasheed Abubakar náà ló jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí, tó sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló nílò láti kó gbogbo àwọn kan tó jẹ́ kí wọ́n kó papọ̀, kí wọ́n sì gbé jáde, kí wọ́n sì rí i pé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wọ́n lẹ̀ lóní tùrùtùrù yìí, òun náà ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kí wọ́n sì jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ní àǹfààní láti máa kó ọjà wọlé àti láti lè máa ta ọjà wọn ní ìrọ̀rùn, kí wọ́n wá ìgbésẹ̀ eléyìí tí wọn yóò lè jẹ́ kí ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó títà nǹkan, kó wálẹ̀ dáadáa nítorí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ògùn, ọgbà tún wà ṣe eléyìí tó wà ní ojú ọ̀nà àtijọ́ ti lu Abẹ́òkúta, èèyàn ọba òun náà mà ní wọ́n sọ wípé àwọn ẹlẹ́wọ̀n 13 kan wọ́n mà ti kàwé gboyè o nílé ẹ̀kọ́ fásitì náà èyí tó wà nínú ọgbà àtúnwàṣe ọ̀hún náà ni wọ́n sì sọ wípé àwọn tí wọ́n kàwé gboyè ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún máa kàwé síwájú sí, tí wọ́n tún sọ fún wọn wípé ẹ wò ó, oríire àti àǹfààní ńlá ń bà bàtàbàtà òun náà ni eléyìí. Wọ́n ní ìgbésẹ̀ ọ̀hún náà ní àwọn iléeṣẹ́ kan tí kì í ṣe ti ìjọba, òun náà ni wọ́n ṣe àgbélárugẹ àti àtìlẹ́yìn yìí, tí wọ́n ní iléeṣẹ́ ọ̀hún náà ní Let Us Pray Foundation wà lára àwọn tí wọ́n ṣe àgbélárugẹ yìí. Ẹni tó ń ṣojú kábíyèsí ọba Olówú tìlú Òwu Ẹ̀gbá nílùú Abẹ́òkúta, ọba ọ̀jọ̀gbọ́n Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, ìkan lára àwọn olóyè ìlú òun náà, olóyè Olúṣọlá Adéoyè, òun náà ló ń sọ pé ẹ wò ó, lára rẹ̀ òun náà ni ìkéèyàn jẹ́ òbí rere, ó wà pẹ̀lú àwọn kan tó ń jẹ́ kí àwùjọ kó máa dá o, wípé a lè sọ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí dáa, sùn lè sọ pé kò dáa. Béèyàn bá ti kọ́kọ́ jẹ́ òbí rere, ìpè lára rẹ̀ yóò náà ni yóò ní àǹfààní láti lè tọ́ ọmọ rẹ̀ ní ipasẹ̀ tí yóò tọ́ àti ipasẹ̀ tí yóò tọ̀, tí kò ní fi jẹ́ wàhálà àti làásìgbò fún àwọn ará ìlú. Náà ló sọ pé ṣẹ̀rí ilé báyìí òun náà ni àti kó ẹ̀ṣọ́ ròde o.
Adéoyè òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá rọ gbogbo àwọn òbí wípé kí wọ́n rí pé wọ́n ṣe ìdáàbòbò àti ìtọ́sọ́nà fún àwọn ọmọ bó ti tọ́ àti bó ti yẹ, láti lè rí pé wọ́n kọ́ wọn ní ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ òde àti ẹ̀kọ́ ìwé. Bákan náà ni wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn wípé o àfi kí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ kí wọ́n máa rí wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n wà ní ọgbà àtúnwàṣe náà, kí wọ́n má kọ̀ wọ́n bẹ́ẹ̀ lásán, kí wọ́n sì rí wípé wọ́n tún ìwà wọn ṣe. Torí ẹ̀ ni wọ́n ṣe yí padà sí ọgbà àtúnwàṣe láti ọgbà ẹ̀wọ̀n. Ìwé ìròyìn Platform Times òun náà ni ó gbé jáde láàárọ̀ òní yìí. Ìyẹn náà ni ìròyìn tí màá fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ òní yìí gẹ́gẹ́ bí ètò Ojúmọ́ Aláyọ̀ tí ó ń tẹnu bepo láàárọ̀ yìí. Tó bá tún dọ̀là, á tún náǹfààní láti máa pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà. Olúṣọlá Olómi Ọgbọ́n ń dágbére pé láyọ̀láyọ̀ á pàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.